Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Wọ́n ti gbé bàbá Àgbàlá Gabriel wá, Bukky Jesse dá sí i. Ah, it is well. Ẹ jọ̀ọ́, èmi ò mọ nǹkan kan nípa ẹ̀, so èmi àti yín náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá wò ó ni. Ẹ jẹ́ ká jọ lọ gbádùn Bukky Jesse. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn ará London tiẹ̀ jẹ́ akágàn. Ṣé káwọn ará Amẹ́ríkà, mi mọ̀ bí àwọn ọ̀lẹ́bí ni o. Àwọn làpá tẹ́ bá lọ wẹ́n tó ń fihàn lówó jù tó máa ń fi àwọn kínní àbí kò yẹ yín. Mi sọ pé kẹ́ má ṣètọrẹ àánú, kò sẹ́ni tí ò kí ń ṣètọrẹ àánú, but ìtọrẹ àánú t'Àgbàlá Gabriel ní ṣe is uncalled for. Kò ń ṣètọrẹ àánú rárá. Ó ń exploit àwọn èèyàn ni, ó ń exploit àwọn èèyàn ni, because at the end of the day, ó ti mọ time ojoojúmọ́ wá ní sìn, wọ́n á múyàn kan ṣá wá ni, wọ́n á múyàn kan ṣá wá ni. Mo dẹ̀ sọ pé tá bá lọ find out àwọn tó mú wá yẹn, ẹ lọ ṣe investigation wọn, àpapín ló ń ṣe. Kí ló dé náà? Ṣógun láyé ni? Àwa wí tó wọ́n sọ pé ń ṣe charity, ibi tẹ́ tí ń ṣe lẹ tí ń jẹun. Ṣé bí kọ́ máa kọ́lé kọ́lé lójoojúmọ́ ni? Mò ń bí yín ni. Àwọn ará ìlú òyìnbó go nílé. Àwọn ará ìlú òyìnbó tó fún yín lówó, wọn ò nílẹ̀, wọn ò ní kankan. Iṣẹ́ dẹ̀ ló ń ṣe lójoojúmọ́. Irú yín náà lè máa pìtàn fún wọn lọ́la. He is enriching himself, exactly. Irú yín lè máa pìtàn fún wọn lọ́la. Wọ́n ti pẹ́ ìlú òyìnbó, wọn rérè kó délé. Ẹ̀yin máa jẹ́ kó kéré délé ni. Ṣé ẹ máa jẹ́ kó kéré délé? I'm asking you, Àgbàlá Gabriel, come and answer me. That is not charity at all. Ebi ń pa àwọn èèyàn. Ṣe bẹ́ẹ̀ tó bá jẹun yóò ló máa gbénu lé. Kí lè fà nílé tẹgbà fún yàn tí òrówó náà san, tí òrówó maintenance san? Ẹ Àgbàlá Gabriel, you need to cut your coat according to your size. Ìwọ tó bá ṣe ṣe charity, kọ́kọ́ lówó lọ́wọ́ ná, kọ́kọ́ lówó lọ́wọ́. Ẹ̀ lè wọ́n máa ní àwọn ará social media lára. Òun kọ́lé, òun kọ́lé, wọ́n sọra wọn di contractor, contractor gbé mi gbìn. Kí ló dé? Ṣógun láyé ni? Èmi ò wò ó. Ìgbà tó rẹ̀ mi wá sẹ̀dẹ̀ sílé tó sọ pé wọ́n dágàrà, wọ́n ní ipe kí wọn kọ́ t'Àgbàlá Gabriel ṣe, ipe wọ́n dáwó fún tó wọ́n kọ́lé fún bọ̀bọ́ yẹn, wọ́n gbaṣẹ́ fún. O tún wá múyàwó, wọ́n lóun fẹ́ fẹ́yàwó. Ṣé tí ò lówó lọ́wọ́ okó ẹ̀ máa ń le ni? Ṣókó ẹ̀ máa ń le ni? Àwọn ará ìlú òyìnbó dẹ̀ ní target wọn. Àwọn ará ìlú òyìnbó ní target àwọn olè yìí. Ará ìlú òyìnbó ni, ará ìlú òyìnbó ni. Ṣógun láyé ni? Kí ló dé náà? Ah, dẹ́ẹ̀dẹ́ mi ahọ́ o. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi love and like. Ṣé pásítọ̀ l'Àgbàlá Gabriel ni? Mo fẹ́ yà nǹkan kan sọ́tọ̀ láàárọ̀ yìí. Ṣé pásítọ̀ l'Àgbàlá Gabriel? Ẹ jẹ́ bá mi sọ, because mi ìríbi tó ti ń ṣiṣẹ́ yẹn, mi ìríbi tó ti ń preach gan rí, mi ìríbi tó ti ń ṣe ẹ̀sìn rí. Charity ṣani. Is it a charity organization or ṣé pastor ni wọ́n? Because bàtà sọ pé wá London, mo ní, why bringing this man to London? Is he a pastor àbí wá ṣiṣẹ́ charity? Because I don't know. I stand to be corrected again. Ẹ̀yin tẹ́ bá ń wò wọ́n, ẹ jẹ́ ẹ sọ fún mi, ẹ kàn má rẹ̀ fún mi bí. You said, does it force anybody to donate? They use juju. Fún mi bí, they don't force, they use juju. Yes, I was once a big victim. They use juju to collect money. He's not a pastor. Ṣé charity organization ló ní ni àbí pastor ni? Ànẹ́bá mi, ẹ sọ fún mi sẹ́ẹ̀. Okay, gbogbo yín náà mọ̀. Ànẹ́bá mi, ẹ sọ fún mi sẹ́ẹ̀. Okay, gbogbo yín náà mọ̀, because mi mọ̀, a gbọ́dọ̀ ya ìpò kúrò náà nìkan mọ̀. Ṣé charity ni? But a fine bara philanthropist. Okay, ó ti yé mi, because èmi ò ríbi tó ti ń ṣẹ̀sìn rí, bí ká fún wọn lámàlà sọnù kan, bí ká, ah, no, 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 no. Ọ̀rẹ́ mi send kan sí mi ń jọ kan náà, mi nǹkan tí ẹ mi wà interested. Okay, ó pa àwọn ìyá yẹn, ó ló fẹ́ fún wọn nílé àbí nǹkan kan. Mi tí ẹ mọ̀, mi ìrántí mọ́. Gbà tí mo ti sọ̀rọ̀ nípa ẹgbẹ́ yẹn, mi ìrántí mọ́. He's doing too much. He's really taking people for granted, thinking they are stupid, thinking his juju is working. It's not working. Àgbàlá Gabriel, it's not working. Sórí gbogbo wa tó ń wò lórí ní diaspora yìí àtàwọn tó wà Naija, a ní ojú àánú lágbárí gan, a ní ojú àánú lágbárí. Then a kàn máa wò pé £100, èló ni conversion? 100,000 ní ilé ìlódé nìyẹn nínú owó oṣù ẹlòmíì, but 100,000 yẹn is something tá a bá ń fi síbì kan lóṣooṣù, ó ní iye tó máa jẹ́ lọ́dún kan. Ẹ ṣàánú àwa tá à ń gbé lóyìnbó. Àgbàlá Gabriel, gbogbo àdúrà lórí tí ẹ gbà, lórí tí ayọ̀ lọ́gbà, ìyẹn kọ́ ló ń work. Please, please, if they want to give you money, let them give you in their own mind, not by forcing them, not by coming. Báwo ló ṣe máa sọ pé ẹ̀ńtọ́ dá lókòwò tó kọ́lé fún kó tún wá ṣèyàwó fún, ó fẹ́ fẹ́yàwó? Ẹnu wo ló fi dẹnu kọ yàwó? Ṣó tẹ̀ ti ṣiṣẹ́ owó tẹ́ dágán? Ṣó ti mérè wá? Ó ti wá fèrè wọ̀nyí.
Ẹ báwo ó fẹ́ fẹ́ yàwó, ó fẹ́ fẹ́ yàwó. Many of àwọn tó wà ní diaspora ń bí, ẹlòmíì ti 50 kò fẹ́ yàwó because kò tí ì rí kójọ, kò tí ì rí kójọ. Ó ti 50, kò tí ì fẹ́ yàwó, kò tí ì rí kójọ ni. Kò ṣe pé òun náà Muyideen tó wá dáwó fún, ó tún wá gbé wá síwájú àwọn olórí ẹ̀, ó sọ pé Muyideen fẹ́ fẹ́yàwó, kan dáwó fún. Muyideen fẹ́ ṣe yín, kan dáwó fún eyín. Ah, ó ga o. I don't know, I don't know, I don't know. Ah, jìbìtì ò tẹ̀ wá sí ló kò sí lọ́dọ̀ àwọn ọmọ yahoo yahoo mọ́ sí. Àwọn pásítọ̀ olè tọ́lọ́hún òpè yìí, àwọn ló ń ṣe yahoo yahoo, àwọn ló ń ṣe jìbìtì kiri. It's not sustainable at all. His charity is not sustainable. Àìmọye àwọn èèyàn tó wà títì. Ẹ wo bọ̀bọ̀ yìí náà. Kí ló kọ bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ tó wà Nàìjíríà tí gbogbo wa mọ̀ yẹn, kí ló orúkọ ẹ̀? Rán mi létí orúkọ ẹ̀. Bọ̀bọ̀ tó máa ń fún wọn, tó ti ó ti kọ́ ibìkan tó ti máa ṣe charity yẹn sìn. Ẹ wo bọ̀bọ̀ yẹn náà. Ẹ wo bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ó kọ́lé, ó máa ní kọ́ wá gbé oúnjẹ ń bẹ̀, kọ́ wá gbé gbogbo ẹ̀ ń bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Because oúnjẹ làwọn èèyàn máa jẹ kọ́ tó kọ́lé. Kí láǹfààní ẹ̀ tẹ kọ́lé fún tí òun oúnjẹ jẹ tẹ́bi ń pa? Ìtorí ẹ̀ mo ṣe ń fura pé ẹṣọ́ ìpàgbàlá Gabriel kọ́ ló ní àwọn ẹṣọ́ ìpàgbàlá Gabriel kọ́ ló ní ilẹ̀ yẹn. Ṣórúkọ ẹ̀kọ́ ló fi fún wọn nílẹ̀ yẹn ṣá? Because a lot là ń gbọ́ o. Àwọn kan máa ń mójú kúrò ńgbà mí ni o. Àbí kò yẹ yín? Ṣé ń gbọ́? Wọ́n sọ pé ₦10,000 lẹ́yìn. Kí ní tágbàlá Gabriel tó ṣe wá bọ́ta tó sọ pé kọ́ máa dáwọ́ eyín? Àgbàlá Gabriel, kí ni wọ́n tiẹ̀ fẹ́ ṣe gangan náà? Kí ló ní tágbàlá Gabriel? Kòkún Foundation, God bless you. Kòkún Foundation, God bless you. Ẹ wo Kòkún Foundation now. Ẹ wo Kòkún Foundation. Èèyàn kan sọ pé, "Bukky, stop this. I love you more than this." Let me tell you something about me now. Ṣé ń gbọ́ mi? I am a true sayer. The fact that you love me saying something that pays you, tó wá like mi torí mo ń sọ nǹkan mi, you can excuse yourself and not watch this program. I don't, èmi ò mo ìrànwọ́ ṣe yín ṣe. You love me because I'm saying the truth. So because Agbala Gabriel is your own person now, you are not saying I like you more than this. Bukky, stop it. I'm not going to stop it. I'm a blogger, and anything that is happening on social media, we talk about it. Koku Foundation, God bless you. Ẹ wo Koku now. Koku ṣe sọ pé kó o máa kọ́lé fún wọn. Aláwọn Islam country tó support Koku now. But kò sọ pé òun fẹ́ kọ́lé fún wọn. Ó kọ́kọ́ fún wọn lóúnjẹ. Èyí tó ń gbalé fún wọn gan, ó máa lọ rent ilé fún wọn ní tó máa sanwó ẹ̀. Àgbàlá Gabriel ṣà ń kọ́lé kiri ni. Ó sọ̀rọ̀ èdè ẹnjìníà gbẹ́rangbẹ́ran. Ó sọ̀rọ̀ èdè ẹnjìníà kò kú mọ́. Ẹ ilé lòun kọ́ fún wọn. Tó bá yẹ pé owó tó fi ń kọ́lé fún wọn yẹn, tó yẹ pé owó tó fi ń kọ́lé fún wọn yẹn, ẹ pín láàrin gbogbo wọn ni. Ó máa kárí náà. Ó máa kárí náà. Ká tó sọ ẹ ti bọ́. Ká tó sọ ẹ ti bọ́ síta. Ẹ ń kọ́lé fún wọn. Ẹ ń kọ́lé fún wọn. Mo ń béèrè ní Àgbàlá Gabriel. Ṣáwọn tó ń fún yín lọ́wọ́ ṣọ́ nílé lórí? Ìyẹn ló jẹ́ kọ́kọ́ kọ́ máa sọ. Ìjọ wo lẹ bọ́ta yìí kẹ́ sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́lé o, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, Ọlọ́run á pèsè fún yín o, ẹ máa ṣe nǹkan sílé o? Ṣèbẹ́ tí wá sí UK sìn, ṣé tí ẹ fún wọn láìdváìsì yẹn? Ẹ fún wọn, ẹ lọ ẹdẹ kàkà kẹ́ fún wọn láìdváìsì, ẹ sọ pé Muyideen fẹ́ ṣe yín, Muyideen fẹ́ fẹ́yàwó. Ẹ who does that? Muyideen fẹ́ ṣe yín. Bọ́dẹ̀ ṣe sọ gan, wọ́n sọ pé wọ́n ní Muyideen yẹn, wọ́n ní family yìí ni, wọ́n ní scammer náà ni, wọ́n ní kò ṣe ẹ tó wá bá yín fún help. Èmi ò mọ̀, mo kàn sọ ni o. Alẹ́ ìjìnlẹ̀ dẹ̀ lè gbé mi lọ kóòtù o. Àwọn tó fẹ́ gbé mi lọ kóòtù ti pọ̀. Àgbàlá Gabriel, ẹ ti wá sí London, ẹ ti rí bí wàhálà yẹn, bí struggle yẹn ṣe pọ̀ tó. Ṣé ẹ bọ́ síta kẹ́ sọ pé ẹ̀yin tẹ́ wà London o, ẹ jọ̀ọ́, ẹ má nànà kùnà mọ́ o, ẹ má ṣe mọ́ o, mo ti rí bó ṣe rí o, ẹ má ṣe nǹkan o, bó jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ́wà, ẹ ṣe nǹkan síbẹ̀ o, bó jẹ́ nínà ẹ ṣe nǹkan síbẹ̀ o, ẹ ní ṣiṣẹ́ lásán o, Ọlọ́run ò ní ṣe gbogbo wa ní ṣe oníṣẹ́ o. Àgbàlá Gabriel, ṣe sọ bẹ́ẹ̀? Ẹ sọ bẹ́ẹ̀. Kàkà kẹ́ sọ bẹ́ẹ̀, ẹ dé táìdé, bùkátà lẹ tún gbé wá síwájú wọn, bùkátà lẹ tún gbé wá síwájú wọn. Who does that? Eh? Àgbàlá Gabriel, who does that? Àgbàlá Gabriel, who does that? Ah, ẹ yára yín brain o. Àyín na Facebook ọ̀táwà ògbádùn lórí social media yìí o. Ah, báyìí ṣe mọ́ làwọn èèyàn jìbìtì. Mo mọ̀ pé tọ́mọ máa sọ́ọ̀sì wọn sọ pé ṣọwọ́ mi ni, kò ń ṣọwọ́ mi. But at the end of the day, ó dá ká máa láàánú ara wa lójú náà. Because mo kàn máa ń wọ àwọn èèyàn ni. Mo kàn máa ń wọ àwọn èèyàn ni. Ẹ wo girl tó ń kọ́lé fún yẹn náà, Fọlá, mo sọ́rí o. Ẹni tó ní foundation tó ń kọ́lé fún. Ẹ wo Fọlá tó ń kọ́lé fún yẹn náà. Kí náà kọ́lé fún fún? Kí náà kọ́lé fún Fọlá fún? Ẹ lè dá Fọlá lókòwò náà, kó lọ ṣiṣẹ́ nínú owó òkòwò yẹn. Ẹ ti àkọ́kọ́ dá lókòwò. Ẹ kọ́kọ́ dá lókòwò kẹwò pé báwo ni turn out òkòwò yẹn. Ẹ lè kọ́lé fún Fọlá, Fọlá sùn, Fọlá lọ club, a máa jó kiri, a máa ṣe ó pọ̀ létí ìyá wọn. Ẹ̀yin tẹ̀ ẹ̀ ń dáwó fún ẹ̀ nílẹ̀. Nǹkan tó máa ṣe mí fún gbogbo yín nìyẹn. Just because you want to prove a point. Ẹ nílẹ̀, ẹ ní kankan, ẹ dẹ̀ ń dáwó. Báwo lẹ ṣe máa ń feel? No, ẹ sọ fún mi, báwo lẹ ṣe máa ń feel? Because kò yé mi. Kí ló ṣe Fọlá tí ò lè lọ ṣiṣẹ́? Ẹ lè support ẹ kẹgbà lókòwò. I'm sorry o, ẹni tó ní foundation yẹn. I'm not coming for you at all. And God sees me, because at the end of the day náà, ilé tó kọ́ fún yẹn sìn, Ọlọ́mọ yẹ kó fi bí ṣú. Ẹni tó ní foundation yẹn, Ọlọ́mọ yẹ kó fi bí ṣú, because gbogbo wọn ò mórè, wọn ò mórè ìgbà tó ń ṣiṣẹ́ fún, wọn ò ṣiṣẹ́ fún now, because tó bá nǹkan tí yóò bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ yàn. Because mo kàn máa ń wo Fọlá yẹn ní kí náà kọ́lé funfun. Ẹ̀yin ń faṣẹ́ time tó jẹ́ kó ṣiṣẹ́, ẹ̀yin lọ faṣẹ́, òun lọ club, ó ń lọ party, ẹ̀yin lọ faṣẹ́. Many of you tẹ́ ẹ wò mí sí, mo máa pé many of you, 80% of you tẹ́tí lọ sí party bẹ́ẹ̀ yìí sìn, ilẹ̀ ti ta sí nílùú òyìnbó. Ṣùgbọ́n Nàìjíríà, wọ́n á lọ party Monday to Sunday, wọ́n wá bọ́ sórí kíní. Ẹ̀yin lè máa empower wọn, ẹ̀yin lè máa empower wọn. Wọ́n ti ṣí ṣọ́ọ̀bù fún náà, wọ́n ti ṣí ṣọ́ọ̀bù fún Fọlá yẹn, wọ́n ti ṣí ṣọ́ọ̀bù fún. Ẹ tẹ̀lé lọ rent ilé fún. Why building a house for her? Ilé yẹn sìn, ọlọ́mọ yẹn kíyàn jẹ̀bi bọ́ ńbẹ̀. Kò lè mọ̀, kò lè mọ̀, kò lè mọ̀, because kò ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fún. Honestly, I will say it because ó máa ń wo ni pé èmi ti ṣiṣẹ́, mo wà lùi, mo dẹ̀ ń ṣiṣẹ́ lùi, so I know what it takes. I know what it takes. Talẹ̀ rí tí kò kọ́lé fún rí? Ẹ lọ rent ilé fún wọn, tó wọlé wọn bá jù, ẹ lè má bá wọn sán lọ. Why building the house? Ẹ wo Àgbàlá Gabriel sí, ó ti gbé gbogbo wa handicap. Ilé ṣá ni. Àìmọ̀ èèyàn tó ní hospital bills tó fẹ́ san. Inú inbox mi kún everyday ni. Mo mọ iye ìtọ́rẹ àánú tí mo ń ṣe everyday. Ebi ń pa àwọn èèyàn gan náà. Go on the street, ẹ fill trolley pẹ̀lú rice àtòróró àtẹ̀dìyẹ. Ẹni kan fi ṣe Christmas, ẹni kan fi ṣe Christmas. People are hungry in Nigeria. Why building houses for them? Why? Agbala Gabriel, please stop it now. Stop it. Just stop it. These people tẹ́ ẹ̀ fọ̀gùn gbowó lọ́wọ́ wọn. Ògùn ti ṣí sìn. Ṣé ń gbọ́ mi? Bèbí ti ṣẹ́jú. Bèbí ti ṣẹ́jú. Kórí burúkú má fẹ́ bá yín. Ẹ̀yin wèrè burúkú yìí. Báwo lẹ ṣe máa sọ pé Muyideen ní nídìí eyín kan ra eyín fún? Ọkọ lé fún yàn. Wọ́n fi business tí ń dì. Ẹ̀tún ní kọ́ wá tún ra eyín fún. Àyàmà kò yín gan o. Ṣojú lẹ ṣe sí ni. Travelling tẹ wáyé ẹ mọye ní season tẹ fi travel wáyé, ó kéré jù ẹ̀yin àtìyàwó yín. Ó kéré jù, bó tẹ̀ jẹ́ pé economy lẹ́wọ̀. Ó kéré jù, kò ṣe bí kówó ticket méjì máa wọ 3 million. 3 million. Mi sọ pé kẹ má enjoy. Ibi tí yàn ti ń ṣe nìyàn ti ń jẹ. But ẹ ti fẹ́ máa slap wájú. You are slapping us. Ọkọlé fún Muyideen, wọ́n ṣiṣẹ́ fún, wọ́n gbàṣẹ́, wọ́n dá lókòwò. Ẹ tún wá ní, oh Jesus, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó yìí, Ọlọ́run á pèsè fún yín, ọ̀nà yín á là. Please, tẹ́ bá tiẹ̀ máa dáwó mi ní kẹ́ má dáwó. Ẹ la ojú yín, ẹ rí i pé cause tẹ́ ń dáwó fún, cause to make sense ni cause. Ẹ wo Muyideen náà, Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Wọ́n lè dá Muyideen lókòwò. Why building a house for him? Why? Okay, ẹ fẹ́ máa fáwọn èèyàn lé, ẹ lè kọ́ big, ẹ ti máa wọn big flat yẹn, kẹ́ fi ṣe self contained, kẹ́ dẹ̀ máa fún gbogbo wọn. Àbí kò yé yín? Why building a house? Àgbàlá Gabriel, we want, a fẹ́ rí ìwé tẹ́ fi ń ralẹ̀ fún wọn yẹn, a fẹ́ rí. You have to stop all these shenanigans. It's getting too much. Ó lè ní gbogbo yín náà, ó lè ní amọ̀dọ́ tẹ máa ń rò náà, ó lè ní. You are all scammers. Ó lè ní yín, ó lè, ó lè ní yín, ó lè, ó lè, ó lè ní yín. Stop it. Àwọn aráàlú òyìnbó, iṣẹ́ ló ń ṣe inú òtútù yìí. Ṣe bẹ́ẹ̀ náà confirm Àgbàlá Gabriel. Ẹ wo inú òtútù náà, inú òtútù, ẹlòmíì kò rọ́kọ̀ ẹ̀ sójú. Ẹ jẹ́ sọ fún yín sìn, ẹlòmíì ò rọ́kọ̀ ẹ̀ sójú fún dídí ọ̀sẹ̀ kan.
Tọkọ bá ń ṣe day, ìyàwó ń ṣe night. Nanny ló ń bá wọn tọ́jú ọmọ, nanny ló ń bá wọn tọ́jú ọmọ. Wọ́n dẹ̀ ń ṣe náà, wọn ò tí ì rí savings, wọn ò tí ì rí savings. Ìbá savings tó tún ní pé kọ́ máa manage. Àgbàlá Gabriel àtúwá sórí social media, á wà gbà lọ́wọ́ wọn. Kí ló dé ganan? Gbogbo àwọn tó ṣe philanthropist, wọn máa ń náwó wọn ni, owó wọn ló máa ń ná. Àwọn èèyàn ló máa ń sọ pé jẹ́ ń bẹ́ẹ̀ dá sí. Ṣùgbọ́n reverse is the case fún many of you lórí social media. Ẹni tí òyò tí ò lè jẹ three square meal tó lóun ṣe philanthropist, no be juju be that? Ah, ẹni kó múwèé lé, ẹni kó múwèé tó fi ń talé fún wọn jáde. We want to see it. We want to freaking see it. Àgbàlá Gabriel, we want to freaking see gbogbo ìwé lé tó ti rà. Tí ò bá ní gain tó ń gain, tí ò bá ní gain tó ń gain, ò ní máa kọ́lé fún wọn bẹ́ẹ̀, because you know many people are sleeping on the street. Owó tó fi kọ́lé yẹn, o lè fi gba ilé fún yàn 100 gan. Kí ló dé? Sórí yín burú ni? Ṣé ń gbélé? Bukky, you can advise him secretly. Ṣé gbà tó ń gbowó, ṣé secretly ló ń gbowó? Ẹ má jẹ́ ti kábọ̀ yín lójú o. Ṣé gbàtà Àgbàlá Gabriel gbowó, ṣé secretly ló gbowó? Tẹ́lẹ̀ kí advice ẹ̀ secretly. Àgbàlá Gabriel kọ́lé mi wá bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Mo wá sọ fún ni kó sọ kó stop ẹ̀ tó pọ̀ létí. Mo kàn àwọn tó ń dáwó ni mo wá ṣí lójú ẹ̀mí. Àwọn tó ń dáwó ni mo wá ṣí lójú ẹ̀mí. Ah, èèyàn kan pè mí láti London ọjọ́ kan, ó ní 15 years tóun ti wà nílùú ìní, kò tí ì níwèé, kò tí ì níwèé. Ó pè mí náà ní pé kí n support òun fọwọ́wé, pé òun ti rí bóun ṣe máa ṣèwé òun. Gbogbo owó tó fẹ́ ná pẹ̀lú àwọn ọmọ tó máa gbé wọlé, almost 10,000 ní Home Office ń béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mo ṣe mọ story ẹ̀ nìyẹn. Ní lára àwọn people kẹrẹ, ó máa fún yín lówó ìjọ tọrọ, ìjọ kọ́bọ̀. Mi ìrí kẹ bọ́ta rí kẹ ní ẹ jẹ́ ìṣàdúrà o, ẹ ṣiṣẹ́ sílé o. Ẹ lè advice wọn kọ́ ṣiṣẹ́ sílé, tó lè mẹ́pẹ́ tí wọ́n sọ fún wọn kọ́ ṣiṣẹ́ sílé, owó wo ló fẹ́ dá fún yín mọ́? Owó wo ló fẹ́ dá fún yín? I'm telling you honestly, to God who made me, lady yẹn pè mí, 15 years tó ti wà lù ní 15 years. Mo dẹ̀ mọ̀ lady yẹn, mo mọ̀ lára àwọn followers mi, mo ti mọ̀ tipẹ́. Gbogbo orí platform àwọn pastor wèrè yìí lẹ ti máa rí. Gbogbo platform àwọn pastor ilẹ̀ ti máa rí wọn, lẹ ti máa rí girl náà. Mi ì dẹ̀ blame ẹ̀, àdúrà ló ń gbà náà, pé kọ́lọ́ ti ẹ̀ gbàdúrà kó níwèé. Ó wá pè mí jọ yẹn, ó lóun ti níwèé, ó ní òun ti rẹ tó máa, òun ti rọ́nà àbáyọ láti ṣèwé. Gbogbo owó tó máa san fún Home Office, tó rọ́mọ mẹ́rin lóní, gbogbo owó tó máa san fún Home Office, over 10,000 ló ní kí n jọ, kí n support òun. Mo dẹ̀ fún ní nǹkan tí mo ní. I'm telling you, èèyàn kan lè wọ́n máa rojọ́ lójoojúmọ́ nìyà. Àìmọye àwọn tó wà ní diaspora kan tá à ń ṣètọrẹ àánú fún. I'm telling you now, yes, àìmọye àwọn tó wà ní diaspora tá à ń ṣètọrẹ àánú fún. Ìfọ̀pọ̀ wà ní diaspora sọ pé wà okay, yes, kò ṣe pé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, but bills ti pọ̀ jù ní, bills ti pọ̀ jù ní. Àgbàlá Gabriel, ah, please o, ẹ wọ́n ṣe fún wa o. Èmi ò kúkú lọ. Ẹni tó bá lọ kiri náà ló máa rí ìrìkúrì. Ẹni tó bá lọ kiri ni o. Ah, ẹni tó bá lọ kiri ló máa rí ìrìkúrì o. Ibi tí mo ti ń wo, ibi tí mo ti ń ṣẹ̀sìn sí, tí mo ti ń wo pastor Altar of Fire, kò ní tọwọ́ bọ̀ yín lápò tó bá wùn ẹni. Wọn ti ẹ̀rí sọ pé dáwó. Ẹlòmíì wà bẹ́ẹ̀ gan lára àwọn tó ń give testimony gan, ẹlòmíì ò dáwó, kò dáwó rí kó tó rí testimony ẹ. Ok, Pastor Gabriel àti ẹ̀gbọ́n àwọn tó ń ṣe iṣẹ́ ìyanu ipe torí ẹ̀ lọ ṣe ń fún wọn lówó. Kí ni motive, kí ni intention Pastor Gabriel tó ń fún lówó? That is my question. Kí ni reason Pastor Gabriel ṣe ń wá sórí social media tó dẹ̀ ń fún lówó yẹn? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ̀yin tí BJ fans. Àbí mo ti sọ̀rọ̀ jù ní? Ṣé mo ti sọ̀rọ̀ jù ní? Ó dẹ̀ má bínú, ẹ kàn dé mi lóhùn question tí mo béèrè yẹn, because Àgbàlá Gabriel, I don't think he's a pastor, because èmi ò mọ motive ẹ̀ tó fi ń wá, tó fi ń fún lówó yẹn. Honestly, the fact wọ́n wà ń lo òyìnbó sọ pé wọ́n wà okay, I swear to God, I'm telling you, I'm telling you, I'm telling you from a right source now. I'm telling you, àná fẹ́ ọmọ ẹ̀ wọlé, ó fẹ́ gbèwé wọlé, 15 years tó ti wà ń lu ìní, kò níwèé. Àbí kan tí mo sọ yẹn yín, 15 years tó ti wà ń lu ní, kò níwèé. Èmi ló ṣẹ̀ṣẹ̀ wá ń bá ṣá máa sọ pé kò ṣiṣẹ́ ni? Ó ń ṣiṣẹ́ náà, but kò lákòjọ. Ó lè jáwọn olórí búkú pásọ̀ náà ló ń gbowó lọ́wọ́ ẹ̀. Gbogbo ibi tó ń lọ ló máa ti máa dáwó dáwó. Wọ́n dẹ̀ fẹ́ ṣe because wọ́n ti mú sí wọn lórí pé tó bá ṣe, Ọlọ́run á gbàdúrà ẹ̀, tó bá ṣe, Ọlọ́run á ṣe báyìí fún ẹ. Ọkàn ìṣòro lóòótọ́, Ọlọ́run máa ń bomirin ni.
Ṣùgbọ́n àwọn oore kan wà ṣẹ́fẹ́ gbọ́. Àwọn oore tàgbàlá Gabriel yẹn, Ọlọ́run ò lè bomi rí omi ìparọ́ fún yín o. Àwọn oore tẹ́ ń kọ́lé, tẹ́ ń kọ́lé kiri yẹn, you cannot see anything in return. I'm telling you, you cannot see anything in return. Àwọn kan fẹ́ ra cement, wọ́n fẹ́ ra sharp sharp sand. Nothing is coming in return o, nothing. And you in diaspora, you are their target. Ẹ̀yin tí diaspora, ẹ rí pé nọ́mbà yín nìkan ló máa gbé. Ẹ jẹ́ káwọn ará Èkó gbé wọn, wọn ò ní gbé. Nọ́mbà yín nìkan ló máa gbé. Àwọn orí pé nǹkan lé kiri yẹn, ẹ jẹ́ kí n bọ́ sí bọ́ọ̀bù yín sìn. Ẹ lọ bá wọn tó nímọ̀, àwọn pásítọ̀ tó nímọ̀ jù mí lọ, kẹ́ lọ bí wọ́n. Àwọn oore pé nǹkan lé yẹn, I'm telling you now, àwọn oore pé nǹkan lé yẹn sẹ́, Ọlọ́run ò ń bomi rí o, because oore ẹ̀dẹ́ ni, oore fake ni, oore pé máa ń ṣe competition ni. Àbí kò yẹ yín? Oore tí Àgbàlá Gabriel ń ṣe yẹn, Ọlọ́run ò bomi rí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó fún, ṣe máa sọ pé we will see a blessing in return. Mo fẹ́ kẹ́nìkan wá fún mi ní testimony. Ẹ fún mi ní testimony now. Testimony or no testimony, ẹ tọ́jú ara yín o, tọ́jú ara ẹ lọ. Mo máa sọ fún yín bí ṣe wà yìí, bí ṣe wà yìí, mo ń ṣiṣẹ́ fowó mi ni. Kò sí nǹkan tó wù mí tí mò ń rà o. Àwọn tó súnmọ́ mi á sọ fún yín, kò sí nǹkan tó wù mí tí mo kì í rà. Mo máa tọ́jú ara mi ná. Ṣùgbọ́n many of you tẹ́ ń dáwọ́ yìí, ẹ̀ ń dájẹ́ ṣẹ́kù náà. Ìlú òyìnbó tẹwà, ẹ̀ ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìrírí ni náà. Why tó bá jẹ́ kí pásítọ̀ kan máa gbowó lọ́wọ́ yín? You are working like an elephant, you are eating like an ant. Problem many of you ní diaspora nìyẹn. Ẹ̀ ń ṣiṣẹ́ bí erin, ẹ̀ ń jẹ̀jẹ̀ ìrírí. Báwo ni ó ṣe máa ẹ kọ́lé fún yàn, ẹ wáṣẹ́ fún yàn, wọ́n tún wá ní kí wọ́n máa ra eyín fún àwọn èèyàn? Dẹ̀ ti sọ́nsìn, wọ́n sọ pé eyín wọ́n ní 10,000 ní Nàìjíríà. Wáyé tó tún ṣe gbégbá bára lórí yẹn? Ṣé kí lẹ́yìn kan fẹ́ ṣe gangan náà, Àgbàlá Gabriel? Ẹnìkan sọ pé we love him but he messed up. He messed up. Please go and talk to him. Honestly, Betty, oníkan máa ra eyín fún Muyideen, ó tún wá sọ pé Muyideen fẹ́ ṣèyàwó, kọ́ ṣèyàwó fún. Mo ń béèrè ní, ṣé tí ò lówó lọ́wọ́ ṣókò ẹ̀ ń lé ni? Ṣé tí ò lówó lọ́wọ́ ń fẹ́yàwó ni? Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú tó sọ̀rọ̀ ẹ̀? Olódàbí mi ń jealous sí ẹ ni. Ó lè mi ń jealous. Ṣé ń gbọ́? À ń gba kinní kan lọ́wọ́ ẹ lọ́wọ́ bí dáadáa o. Bí alára àwọn girlfriend ẹ nìyẹn, bí àwọn tó ń dó nìyẹn. Àbẹ́ẹ̀rí ó lè mi ń jealous. Ṣé mo tiẹ̀ mọ̀? Tí ò bá ṣègbà tó ń kọ́ ti ṣú ẹ̀, ṣé mi mọ̀? Àtìgbà tó lọ sísẹ̀lẹ̀ tó ń gbé síwájú pẹpẹ tí mo attack olùṣọ́ yẹn, ṣé mi mọ̀ Àgbàlá Gabriel yẹn? I don't watch him because mo sọ fún yín pé ó ti ṣẹlẹ̀ sí mi rí. So I don't watch all of them. I don't watch them. Olè ní wọ́n, scammer ní gbogbo wọn. They are all thieves. Armed robber ni wọ́n, wọn kàn gbébọn ni. Armed robber tí wọ́n agbárí ló ń lò. Fún mi bí I'm blocking you. Ò ní kúre, olórí burúkú. Mo ti block ẹ. Exactly. Ṣé Múyìwá jẹ́ handicap ni? Ṣé Múyìwá ò lè ṣiṣẹ́ ni? Ẹ sọ fún mi. Exactly. Millions of Nigerians need help. You are not going on the street to help them. You are building, building, building. Ó sọ̀rọ̀ ẹ̀ di engineer building àpàpàǹdodo. Múyìwá ó náwó lẹ́sẹ̀, wọ́n dẹ̀ ti ṣí ṣọ́ọ̀bù fún nìyẹn. Àti gbọ́. Wáyé tó tún ṣe wá tó sọ pé ó fẹ́ fẹ́yàwó o, eyín ẹ̀ sọnù kan rẹyìn fún. Who does that? That is a slap on people contributing to you. That is a slap, a big slap, a big slap. Tọ́lá rẹ̀ tó dáwó yẹn kò lè ní tẹ́wọ́gbà. Ọ̀rẹ́ yẹn ò lè ní tẹ́wọ́gbà láyé. Ẹ lọ bá àwọn tó nímọ̀ jù mí lọ. Ẹ lọ bá àwọn pásítọ̀ tá a pè. Wọ́n sọ fún yín pé ọ̀rẹ́ yẹn ò ní ní tẹ́wọ́gbà. I'm telling you. Wọ́n fẹ́ rẹ̀ yín. Ibo ló wà ní Báíbù pé Ọlọ́run rẹ̀ yín, Ọlọ́run rẹ̀ yín fẹ́yàn kan? Spare me your fuckeries. I wake up from your slumber, please. Wọ́n ti wíwá as idiot jù. Ẹlòmíì, mò ń sọ fún yín lẹ́nìí, ẹlòmíì ti block àwọn family ẹ̀, kò ràn wọ́n lọ́wọ́. Àwọn pásítọ̀ ìlú ń kówó fún kiri. Ẹlòmíì ti block àwọn family ẹ̀, block àwọn family ẹ̀. Ẹlòmíì ti block. Ó ní wàhálà wọn pọ̀, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ pásítọ̀, asáré mówó yẹn jáde. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. This is a festive period. Àgbàlá Gabriel, mo fẹ́ rí trailer rice tẹ̀rà tẹ́ ń pín fáwọn ọmọ church yín. Mo fẹ́ rí trailer rice àtọwọ́ tẹ̀rà tẹ́ ń pín fáwọn tó need help ní Christmas. You won't do that. Ilẹ̀kùn tí yín gbàgbàgbà ni. Àwítọ́ wọn wá sílùú òyìnbó pẹ̀lú ìyàwó wọn. Owó tẹ fi wáyẹn náà tí ò bá ní wọ 4 million gan. Wọ́n ní wọn ò lè gbọ́ àfiṣe ní fún wa. I know. Ojú lásọ́kọ̀, ojú lásọ́kọ̀.
Tó bá sọ fún mi pé Àgbàlá Gabriel ló nǹkan, máa para mi síbẹ̀. Ó ti pọ̀jù. Mo dẹ̀ máa ń wo gbogbo wọn báyìí. Nígbà tó rẹ̀ mi sọ pé ó fẹ́ ṣe yín, mo ní no, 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 no. Mo ní job, job, job. Ó fẹ́ ṣe yín báwo? Eyín, eyín. Wọ́n dẹ̀ ní 10,000 ló ń ṣe yín. Wọ́n ní 10,000 ló ń ṣe yín. Why can't he make that it? Kí ni tóun ò lè sanwó eyín yẹn? Ẹ tún gbé yẹn wá sórí social media. Muyideen fẹ́ fẹ́yàwó. Mo ń sọ fún yín sẹ́, àìmọye obìnrin àtọkùnrin tó wà ní diaspora ẹ̀ tó hàn tí ì níyàwó because wọn lákòjọ, because wọn tí ọwọ́ wọn ò tí ì tó ẹnu. Muyideen tó kọ́lé fún, tó dá lókòwò, ó tún ní ó fẹ́ ṣèyàwó. Ṣáwọn tó tún dáwó fún yín ní kọ́ ra màálù ni kọ́ tún gba hall. Gbó bèbí ti ṣẹ́jú, ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lọ wá ṣẹ́ṣe o. Bèbí ti ṣẹ́jú, ẹ lọ wá ṣẹ́ṣe. Ṣe ti gbọ́? Bèbí ti ṣẹ́jú. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ síbẹ̀ yẹn.